Béèyàn bá dé ilé ìjọba ìpínlẹ̀ Èkó tó wà ní Aláùsá láàárọ̀ ọjọ́ òní, ìyẹn ọjọ́ 6 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, onítọ̀hún yóò mọ̀ pé nǹkan ńlá kan ń ṣẹlẹ̀ níbẹ̀ o. Ìdí ni pé ṣe ni àwọn ọmọ Àjá, àwọn ará àti olùgbé wọn jáde lógúnlógún, tí wọ́n jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n tú yáyá pẹ̀lú oríṣiríṣiì àkọlé lọ́wọ́. Ohun kan ṣoṣo tí gbogbo wọn ń fọn rere náà ni pé kí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ Ọ̀gbẹ́ni Babájídé Olúṣọlá Sanwó-Olú kó gba tàwọn rò ó, kó bá wọn dá sí ọ̀rọ̀ ọba ìlú àwọn. Wọ́n ní àwọn alágbára kan ti dìde o láti fi ẹni tí kì í ṣe ọmọ Àjá jẹ ọba lé àwọn lórí. Àwọn èèyàn yìí ní àwọn ní baálé o, baálé àwọn sì ní àgbà oyè Ismail Adeleke. Wọ́n ní ọkùnrin náà làwọn ń fẹ́ kó wáá di ọba àlàyé, kí ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n gbé ọ̀pá àṣẹ fún un, kí àgbà oyè Ismail Adeleke kó sì di ọba àlàyé ní ìlú Àjá. Àwọn èèyàn yìí ní káfàtà àwọn ò ní í gbà kí ẹnìkan kó wá láti ìta kó wáá jẹ ọba lé àwọn lórí. Wọ́n wáá sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun ọ̀rọ̀ yọ o. Wọ́n láwọn ò bá ìjọba jà o, àwọn ò bá ìjọba bínú, nítorí pé ìjọba ló nílùú. Ṣùgbọ́n ohun kan táwọn ń sọ ni pé kí gómìnà Babájídé Sanwó-Olú kó gba tàwọn rò ó, kó fún àwọn ní ọba ẹ̀ táwọn sì ń fẹ́ òun náà ni baálé àwọn tó wà lórí ipò báyìí, nítorí pé ọkùnrin náà gangan ni ìlú fẹ́mi lóyè. Ẹ̀yin náà gbọ́ ohun tí àwọn ará, ọmọ àti olùgbé Àjà sọ lọ́jọ́ tí wọ́n jáde lógúnlógún, tí wọ́n jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n wá bá gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Olúṣọlá Sanwó-Olú.
Tó jẹ́ sí pé kò ń sọ̀rọ̀ pé ká jókòó sí mọ́ṣáláṣí. Ṣe rí ọ̀rọ̀ Àjà, Ọlọ́run ọba àlekè ọlá gan sọ wípé tó bá tó àsìkò àti dìde láti ran ìlú ẹ̀ lọ́wọ́, kó dìde kó ràn ìlú ẹ̀ lọ́wọ́. Ṣe rí ìlú Àjà, a ti ní peace látìgbà tí Olúmẹ̀gbọ́n tó kú. Olúmẹ̀gbọ́n tó kú yìí, a ti ní peace. Peace dẹ̀ la fẹ́ lájà. Àwa gbọ́ wípé wọ́n wá dìde, wọ́n fẹ́ wá gbé Olúmẹ̀gbọ́n míì wá, tó já sí wípé kò wá right láti wá fi èèyàn kan lé wa lórí tí kì í ṣọmọ ìlú, tí ò lẹ́bí nílùú. A ní 52 family lájà, nínú wọn kò sí party kan tí Olúmẹ̀gbọ́n wà ń bẹ̀ nínú ìlú Àjà. Àwa ń bẹ gómìnà wa Babájídé Sanwó-Olú, ọba Àjà, baálẹ̀ wa Ismail Adéwálé Adélékè Ojúpọ́n ẹlẹ́ẹ̀kẹfà, òun náà la fẹ́ lọ́ba, torí pé tí wọ́n bá mú ẹlòmíì wá gẹ́gẹ́ bí ọba, ó máa ní wàhálà díẹ̀ fún wa. A fẹ́ ẹlòmíì ju baálẹ̀ tó wà ń bẹ̀ kó ju ọba lọ. Abẹ̀yìn ẹ̀fún alọ́ba wa.
Anybody, stop. Your body is giving you something. The director, he came to address us. Ever since then, we have not heard anything. Even though we have been on this protest since October 28th. Firstly, before we jump to the protest, we've written a serious letter to the Lagos State House of Assembly, to the governor, chief of staff, and others. Even though Attorney General concerning this matter, by the time we did not get any response from them, we now decided to go on protest, a peaceful protest.
Ẹ fún ẹlẹ́tọ̀ wa, ẹ bá initiate balẹ̀ wa sí ọba.
Lálẹ́ ti sú wa.
Ṣàngótẹ̀dó ọ̀nà àjà ló wà. Ọ̀gànbọ̀ ọ̀nà àjà ló wà. Lọ́ngọ̀sán ọ̀nà àjà ló wà.
Oko.
Wọ́n fún wọn lọ́ba náà, wọ́n fún wọn lọ́ba. Ẹ̀sìn tó bá tẹ̀ àkóbá abẹ̀ wọ́n nìyà. Wọ́n sì tiwa. Wọ́n ti bá dùn lájà náà. Now my first born is now 23 years. Ó ṣe bẹ́ẹ̀ 23 years lánàá. Mo dà á ti wà ní nọ́ọ̀tì.
Over 30 years.
Over 23 years.
30. Over 30.
Àti ìjẹyàn wọ́n ti parúgbó lé, wọ́n ti pọmọdé lé. Ẹni tó jẹ́ kó jẹ́ gómìnà of Lagos State gan ní future, wọ́n ti pa.
Wọ́n ti pa o.
Ààrẹ túrú ẹ bẹ́ẹ̀ jọ tó Ọlọ́run alárúgbó náà. Ẹ kì í ṣe tó ọ̀yà wa ṣe tó bàbá wa ṣe, ẹ jẹ́ kó jẹ́ kó tó kù náà. Ẹ bá bẹ gómìnà Sanwó-Olú, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín. Ẹ̀yin chief of security of this Lagos State, ẹ jọ, we come with peace. Ẹ jọ tó ọlọ́ abẹ ní ẹ jọ tó ọlọ́, ẹ jọ tó ọlọ́, ẹ jọ ọlọ́, ẹ jọ tó ọlọ́, ẹ jọ ẹ fún ọlọ́ba, ẹ ṣe.
Àwọn là ń gbé yín síbẹ̀.
Àwọn là ń gbé wọlé, bó wà wà ń bẹ̀.
Àwọn là ń gbé yín síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa lájà fún aláyà balẹ̀, ẹ jọ̀ọ́ o. Wọ́n gbà lọ́wọ́ Akíolú àtẹlẹ́kùn. Àwọn kankan níṣòro wa, àwọn kankan níṣòro wa lájà. Wọ́n jọ kó ṣàánú wa. Àìmọye ẹ̀mí ló ti ń lọ sí. Àìmọye ẹ̀mí. Wọ́n jọ, wọ́n jọ, àbájíjà wa kọ́ jọ o. Wọ́n jẹ bá lè wọ́n kọ́ bá dé ládé, kọ́ jọ kó ṣàánú wa.
Lẹ́nu ọ̀rí ẹ̀ tọ́lọ̀ fẹ́, òun làwọn èèyàn fẹ́.
Adeleke Àdánsì Ojúpọ́n. Ìlú Fẹ́mi lóye. Ìlú Fẹ́mi lóye nìyẹn. Ẹ̀ta fẹ́ nìyẹn, àfẹ́ lómi. Òun la fẹ́ o. Kọ́ lọ mú ẹnìkan wá, kọ́ lọ mọ́ máa dẹ́tẹ̀ wá sínú ìlú. Àfẹ́ o, àfẹ́ o, ó ti tó gẹ́.
Àwa ò fẹ́ o, àwa ò fẹ́.
Ismaili la fẹ́.
Ismaili ló máa fún wa.
Bẹ́ẹ̀ni, Ismail
Adéwálé Adélékè. Adéwálé Adélékè. Ó jọba wa. Ẹ ǹlẹ́.
Adélèké Báyọ̀.
We are the owner of our land. Justice deserves to be in our country. It's not an indigene. It's not an indigene. We don't know him in Lagos State. Everywhere, we don't know him. He's just using
Say no violence, no violence, no violence. Àjà wà o.
Àjálà wa ti wá. Adé ti kàn wá, ẹgbẹ́ fún wa. Láyé tó fẹ́ fi
Ìlú Fẹ́mi lóye ni.
Gbogbo tradition ló ṣe lájà, kò sójà tó sí lájà. À ń gbẹ́yọ̀ lájà ara. Kò tẹ̀sẹ̀ yọ̀ bẹ́ẹ̀. Olúmọ̀dì ló ṣe lájà. Olúmọ̀dì ìsàlẹ̀ ìjọba ìsàlẹ̀ kó. Wọ́n pè ní Olùmẹ̀bọ̀ Olúmọ̀dì ọ̀bàjá wọn ló máa ń ṣe. Apẹ̀kúnjọyè is not two ẹkùn. One ẹkùn, one ẹkùn.
Olórí Ìdẹ́jọ to be crowning Aromire that remain in Idejo. Not all Idejo will become a king. If they are claiming all Idejo to become a king, where would Aromire that founded Lagos Island? Aromire ló nílẹ̀ Èkó, Aromire ló nílẹ̀ Èkó. Can Aromire become a king in Lagos Island? Can Onitolo become a king in Lagos Island? Can Onitano become a king in Lagos Island? It never. There are difference between urban Idejo and province Idejo. Olumegbon is not a part of urban Idejo. In above all Idejo, he owns no land. Macaulay Tribunal in 1964 stated, among all the witnesses from the high chief from Idejo class, Chief Isiaka Ishola Oluwa stated that among all the Idejo, Olumegbon owns no land of his own. Before the invasion of Olumegbon into Ajah, Ajah have gotten an excision of 92 point something hectares. It's not Olumegbon that gave us the excision. Even though during the 1994, when administrative government, Oyinlola, was Oyinlola, Olagunsoye Oyinlola came to demolish all acquisition in Ajah. We challenge him. Olumegbon find an a joinder The suit should be LD 1578/1994. He was deprived. He was being cheated out from the case that he has no anything. The terms of settlement being signed with the 38 land-owning family of Ajah. Not all the family in Ajah that owns land, but about 40, 42 owns land. They signed the terms of settlement and government gave us land. They relocated us with another land. Olumegbon was not part to the game. They might be saying that they owns land, they owns land. It's only allocation. Even though Omo Igbo can get an allocation in Lagos. Allocation is being given to any citizen if probably you can buy the land, you will pay for it. But excision is always given to the aborigine of an indigene of the stated community. So we are not here to fight government because some impostors, they were saying that Ajah people are attacking government. How are we going to attacking government for what? It's only government can make you an Oba. Yes. Not Oba of Lagos. Even the Oba of Lagos is government that make him Oba. Yes. He can't be an Asekunjoye. What is the meaning of Asekunjoye? Somebody that will crown himself or to install himself without any approval, appointment of an approval. Oba of Lagos sef, you cannot even become an Oba. So that is shown that all Oba and chief, a recognized chief, lies in the hand of state government, of which we are not here to fight. We just
Ní ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù kínní ọdún 25 náà ni àwọn èèyàn ìlú Àjà tí wọ́n jáde lógúnlógún, tí wọ́n jáde ní ọgbọ̀nlọ́gbọ̀n.
We need peace. We don't want problem again o. Àwọn kan wá sí sọ́fà àwọn ọmọ wa sí sọ́fà fẹ́ wa.
Wọ́n sọ wípé wọ́n wá sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Olúṣọlá Sanwó-Olú. Ohun tí wọ́n sọ náà ni pé àwọn ò fẹ́ kí wọ́n gbé ẹlòmíì lé àwọn lórí gẹ́gẹ́ bí ọba. Wọ́n ní ẹni tó jẹ́ baálé àwọn tó wà lórí kùnsìn, òun náà ni àwọn fẹ́ kó wá di ọba, pé kí wọ́n má gbé àlejò wọn. Òun náà lè rí àwọn èèyàn tí wọ́n gbé àkọlé oríṣiríṣi dání láti fi ẹ̀hónú hàn lórí ohun tó ṣẹlẹ̀ ní Àjà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n láwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ jà, ṣùgbọ́n nǹkan tó táwọn fẹ́ náà ni pé kí wọ́n sọ baálé àwọn di ọba. Òun náà ni ìyá wa yìí, òun náà ni wọ́n sọ lára àwọn tí wọ́n gbé àwọn àkọlé ìfọ̀nà náà dání, òun náà ni ìyá wa yìí. Àmọ́ orúkọ yín mà?
Ilẹ̀ Adeleke Adamsi Ojúpọ́n. Bẹ́ẹ̀ ni òun lọ́ba wa, òun la fẹ́ lọ́ba wa. Kọ́ bá sọ orúkọ mi ní Bílíkìsì Ojúpọ́n.
Kí lorúkọ yín mà? Kí ló ta fi rí àwọn èèyàn yín?
Níta fi ráwọn èèyàn wa, ó sú wa ni. Ọba la fẹ́, ibi tí ò tó wa ó jọba nílùú ní etí ọ̀sà, àmọ́ tọ̀dọ̀ wa yìí nìkan náà ń tẹ̀ mọ́lẹ̀. Ṣọ̀gbọ́tẹ̀dó jẹ lẹ́yìn tiwa. Àjáde ní number one. Wọn fún wọn fún yànjẹ wa. Olùmẹ̀gbọ́n wọ̀lú, wọ́n pa gbogbo àwọn ọmọ wa tó pa gbogbo àwọn ìyá wọn, pa gbogbo àwọn ọkọ wa. Àwọn èmi ò lọ́kọ́ ti sọ wá dopó nínú wọn.
Ẹ pé tẹ́ ń sọ yìí tó ní pípa yìí, ẹja lọ́lẹ̀ ń bẹ̀ yẹn torí pé kò sí evidence. Ẹja sọ̀rọ̀ ọba tó gbé.
Àmọ́ ọba la fẹ́, ọba la fẹ́ báyìí. A fẹ́ kí àwọn bàbá wa, a fẹ́ kí bàbá wa Tinubu àti bàbá wa Sanwó-Olú kán ṣàánú wa, kán ṣàánú wa, kán bá wa, kán ẹ̀bùn wa, kán ṣíjú àánú àwọn. Ọba la fẹ́ lọ́tẹ̀, ọba la fẹ́. Ismail Adéwálé Adamsi Ojúpọ́n la fẹ́ lọ́ba wa. Kán jọ kán ṣàánú bẹ́ẹ̀ ni.
Àwọn náà wà ní kúbalẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ Sọ wọ́n dọba, fẹ́ kọ́ sọ wọ́n dọba.
Ẹ kan sọ wọn dọ̀bí.
Ọba la fẹ́. Tí ẹ bá ń jẹ̀rẹ̀sì, tó bá yá ìrẹsì yẹn á sú. Adéhùn la fẹ́. Àjẹ ráìsì mọ́ gbogbo ọjọ́ ayé wa. Ìlú Àjà ti ń dùn báyìí. Nígbà tó wọ̀lú, ìlú tòrò, ìlú ń dùn tó jọba. Àmọ́ nísìnyí, ọba la fẹ́ kàn bàbá wa bá wa fi jẹ ọba la fẹ́.
Wọ́n lè gbọ́ láti ọ̀nà ẹ ká bá ẹlòmíì sọ̀rọ̀. Ìyá wa, láti Àjálẹ̀ náà ti wá.
Bẹ́ẹ̀ ni, látàjà ni mo ti wá.
Kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ mi ní Olórí Abẹ́kẹ́.
Kí ló wá gbé wá? Ara àwọn èèyàn yín tó pọ̀, àwọn èèyàn náà pọ̀ rẹ́rẹ́rẹ́. Kí ló gbé wá? Kí ló?
Àjà la ti wá.
Torí ọba wa Adeleke Adamsi la ṣe wá, kí bàbá wa Sanwó-Olú àti kán jọ torí Ọlọ́run, Ọlọ́run la fi bẹ̀ wọ́n, kán ṣàánú wa nílùú Àjà, kán bá wa sign paper wa, kán fún wa ní adé. Adé la fẹ́ o, àfẹ́ dààmú mọ́, àfẹ́ problem mọ́. Kán jọ torí Ọlọ́run, àforí àgbààgbà bẹ̀ wọ́n, àforí ọmọdé bẹ̀ wọ́n. Ọlọ́run máa fún wọn ṣe o, àwọn náà ò ní dààmú o. Kán jọ kán ṣàánú wa, kán help wa o. Adé la fẹ́ nílùú Àjà o. Kán jọ kán bá wa sign paper àtọ́pà àṣẹ, kán jọ torí tọlọ́run o, kán ṣíjú àánú wò wá o. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o.
Mo tẹ́ torí wá sọ́dọ̀ gómìnà ni pé kí wọ́n bá ń sọ baálẹ̀ yín di
Di ọba, bẹ́ẹ̀ ni, kán bá wa sọ baálẹ̀ wa di ọba.
kí Wọ́n má sì gbé ẹlòmíì wọlé
Kán má gbé lómi ilé wa lórí o.
Kán má gbẹ́ lómi ilé wa lórí rárá. A fẹ́ kán jọ, kán ṣàánú wa, kán ṣàánú àwọn ọmọ kékèké, kán ṣàánú àgbàlagbà, kán jọ, ọba la fẹ́.
Gbà wo ní baálẹ̀ yín jẹ?
Ó ti jẹ́, ó ti tójọ́ 3 báyìí nísìn. Adélókun tá fẹ́.
Agbẹ́pẹ̀ wà ń court, kí ló gbé yín lọ sí court?
Torí pé a fẹ́ gba adé náà ni a fi wá sí court, torí pé a fẹ́ gba adé.
Ọlọ́run ti gbọ́ látẹnu ìyá wa, àtúnbẹ̀ lómi sọ̀rọ̀. Nítorí wọ́n náà ń sọ náà ni pé kí gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, kó fún àwọn ní ọba, báwọn sọ baálé àwọn, kó báwọn sọ di ọba.
Ẹ̀ baálẹ̀ wa kán bá wa sọ́dọ̀ ọba.
Àjà tóbi dáadáa, olùtí òtún Àjà náà ni wọ́n ti ní ọba aládé.
Bẹ́ẹ̀ ni, gbogbo olú tí ò tó wa.
Ẹ káàsán.
Adams.
Kí ló kọ yín mà?
Adams, olórí kí ló.
Olórí Olórí kílẹ̀ yín náà, olórí Àbíkàbí.
Olórí kí yín náà.
Ẹ̀sìn.
Olórí Àbẹ̀kẹ́lẹ̀ mi.
Olórí Àbẹ̀kẹ́lẹ̀ yín, òkè.
Ìyábọ̀ Ẹ̀sìn ló jẹ́.
Ìyábọ̀ Ẹ̀sìn
Ìlú Àjà yẹn, jẹ́ kó ẹ bá wa ṣe kó dùn kó ní. Ìlú Àjà tó da tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbà tó Olúmẹ̀gbọ́n wọlé báyìí, gbogbo ó scatter ni. Àwọn ọmọ ọlọ́mọ tó yẹ kó gbọ́ràn tẹ́lẹ̀, wọ́n wá sọ wọ́n dẹni tí ò gbọ́ràn mọ́. Wọ́n wá jẹ́ pé ọmọ tó nílé, wọ́n wá sọ wọ́n di ọmọ àsòta tó yẹ pé wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, ń pa wọ́n dànù. Ẹ wá ṣàánú wa, kárí jẹ kárí mu. Gbàtà Adams ti wọlé báyìí, ọmọ tó da ni.
Ọmọ yẹn ti ń balẹ̀, Wọ́n ti ń fún wọn ní iṣẹ́,
Ó ti ń fún wọn ṣọ́, ti ń jẹun.
Ìyẹn baálẹ̀ yín tuntun àbí?
Bẹ́ẹ̀ ni.
Baálẹ̀ wa tuntun yìí.
Ó ti ṣe dáadáa.
Ó ti ṣe dáadáa sọmọdé àtàgbàlagbà wa.
Olúmẹ̀gbọ́n lọ́fẹ̀ẹ́ fi ṣe, ọbẹ̀ fi tákù wa ni. Ẹjọ́ àfi Olúmẹ̀gbọ́n, àfi Olúmẹ̀gbọ́n ní.
Ẹ ṣé mà. Wọ́n lè gbọ́ látẹnu ìyá wa, a fẹ́ bá ẹlòmíín sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Ọmọọba Adéníkẹ́ Olókunlá láti Olókunlá Chieftaincy Family ní ìlú Àjà. Chief Ismail Adéwálé Adélékè Adamson, àwọn ní baálẹ̀ 12 tí ó máa jẹ ní ìlú Àjà. Láti kínní dé orí 12 yìí, Ojúpọ́n àtògúnṣẹmọ nìkan ló ń jẹ baálẹ̀ ní ìlú Àjà. Àti 2003 dẹ̀ ni wọ́n ti fẹ́ impose Olúmẹ̀gbọ́n lé wa lórí. A ò fẹ́ mọ́ because látìgbà tí Chief Ismail Adéwálé Adélékè Adamson ti jẹ, ìfọ̀kànbalẹ̀ ti wà, ìlú tún túbà, ó ti ìlú túbà tẹ́lẹ̀ o, ìfọ̀kànbalẹ̀ wà tẹ́lẹ̀ bọ̀, nísìnyí ó ti wá lékún sí i. Inú gbogbo aráàlú àtàwọn tó jọmọ̀lù àtàwọn tó jàlejò, inú wa ń dùn lọ́tún, inú wa ń dùn lọ́sì. Kò sígbà, kò sí ìgbà, kò sí àsìkò tí a lè wọlé. Àwa ń gbọ́ pé Lagos State Government wọ́n fẹ́ impose Olúmẹ̀gbọ́n lé wa lórí, tó lè jẹ́ pé gbogbo àwọn èèyàn ló mọ̀ pé Olúmẹ̀gbọ́n family, Lagos Island ni wọ́n belong sí. 52 families nìkan ni ó wà ní Àjà tí kò dẹ̀ sí Olúmẹ̀gbọ́n nínú wọn àti ibi tó ti wáyé, tí kò dẹ̀ jẹ́ pé kò sí kankan bẹ̀. Ẹ fọwọ́ sí, ẹ ṣé gan.
Wọ́n lè ti gbọ́ látẹnu ní ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù kínní ọdún 25 náà ni àwọn èèyàn ìlú Àjà tí wọ́n jáde lógúnlógún, tí wọ́n jáde ní ọgbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n sọ wípé wọ́n wá sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Olúṣọlá Sanwó-Olú.
We need peace, we don't want problem again o. Àwọn kan wá sí sọ́fà àwọn ọmọ wa sí sọ́fà fẹ́ wá.
Ohun tí wọ́n sọ náà ni pé àwọn ò fẹ́ kí wọ́n gbé ẹlòmíín lé àwọn lórí gẹ́gẹ́ bí ọba. Wọ́n ní ẹni tó jẹ́ baálé àwọn tó wà lórí kùnsìn, òun náà ni àwọn fẹ́ kó wá di ọba, pé kí wọ́n má gbé àlejò wọn. Òun náà lè rí àwọn èèyàn tí wọ́n gbé àkọlé oríṣiríṣi dání láti fi ẹ̀hónú hàn lórí ohun tó ṣẹlẹ̀ ní Àjà lọ́dọ̀ báyìí. Wọ́n láwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ jà, ṣùgbọ́n nǹkan tó táwọn fẹ́ náà ni pé kí wọ́n sọ baálé àwọn di ọba. Òun náà ni ìyá wa yìí, òun náà ni wọ́n sọ lára àwọn tí wọ́n gbé àwọn àkọlé ìfọ̀nà náà dání, òun náà ni ìyá wa yìí. Àmọ́ orúkọ yín mà?
Ilẹ̀ Adélékè Adamson Ojúpọ́n. Bẹ́ẹ̀ ni ọba wo la fẹ́ lọ́ba wa kọ́ bá a sọ. Orúkọ mi ní Bílíkìsì Ojúpọ́n.
Kí ló ta fi rí àwọn èèyàn yín?
Nta fi ráwọn èèyàn wa, ó sú wa ni. Ọba la fẹ́, ibi tí ò tó wa ó jọba nílùú ní etí ọ̀sà, àmọ́ tọ̀dọ̀ wa yìí nìkan náà ń tẹ̀ mọ́lẹ̀. Ṣọ̀gọ́tẹ̀dó jẹ lẹ́yìn tiwa. Àjáde ní number one. Wọn fún wọn fún yà ń jẹ wa. Olúmẹ̀gbọ́n wọ̀lú, wọ́n pa gbogbo àwọn ọmọ wa tó pa gbogbo àwọn ìyá wọn, pa gbogbo àwọn ọkọ wa. Àìní mi ò lọ́kọ́ ti sọ wá dopó nínú wọn.
Ẹ pé tẹ́ ń sọ yìí tó ní pípa yìí, ẹja lọ́lẹ̀ ń bẹ̀ yẹn torí pé kò sí evidence. Ẹja sọ̀rọ̀ ọba tó gbé.
Àmọ́ ọba la fẹ́, ọba la fẹ́ báyìí. A fẹ́ kí àwọn bàbá wa, a fẹ́ kí bàbá wa Tinubu, bàbá wa Sanwó-Olú kó ṣàánú wa, kó ṣàánú wa, kó bá wa, kó ẹ̀bùn wa, kó ṣíjú àánú àwọn ọba la fẹ́ lọ́dọ̀ ọba la fẹ́ Ismail
Adéwálé Adamsi Ojúpọ́n òun la fẹ́ lọ́ba wa. Kó jọ kó ṣàánú bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọba yín. Àwọn náà wà ní kúbalẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ Sọ wọ́n dọba, fẹ́ kó sọ wọ́n dọba.
Ẹgbẹ́ kan sọ wọ́n dọba.
Ọba la fẹ́. Tí a bá ń jẹ ìrẹsì, tó bá yá, ìrẹsì yẹn á sú. Adéhùn la fẹ́. Àjẹ ráìsì gbọ́ngàn gbogbo ọjọ́ ayé wa. Ìlú Àjà ti ń dùn báyìí. Nígbà tó wọ̀lú, ìlú tó ìlú ń dùn tó jọba. Àmọ́ nísìnyí, ọba la fẹ́ kàn bàbá wa bá wa fi jẹ ọba la fẹ́.
Bẹ́ẹ̀ ni láti màmá ẹ ká bá ẹlòmíì sọ̀rọ̀. Ìyá wa, láti Àjálẹ̀ náà ti wá.
Bẹ́ẹ̀ ni, látàjà ni mo ti wá.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Olórí Àbẹ̀kẹ́.
Kí ló wá gbé wá? Ara àwọn èèyàn tó pọ̀, àwọn èèyàn náà pọ̀ rẹ́rẹ́rẹ́. Kí ló gbé wá? Kí ló?
Àjà la ti wá.
Torí ọba wa Adeleke Adamsi la ṣe wá, kí bàbá wa Sanwó-Olú àti kán jọ torí Ọlọ́run, Ọlọ́run la fi bẹ̀ wọ́n, kán ṣàánú wa nílùú Àjà, kán bá wa sign paper wa, kán fún wa ní adé. Adé la fẹ́ o, àfẹ́ dààmú mọ́, àfẹ́ problem mọ́. Kán jọ torí Ọlọ́run, àforí àgbààgbà bẹ̀ wọ́n, àforí ọmọdé bẹ̀ wọ́n, Ọlọ́run máa fún wọn ṣe o, àwọn náà ò ní dààmú o. Kán jọ, kán ṣàánú wa, kán help wa o. Adé la fẹ́ nílùú Àjà o. Kán jọ, kán bá wa sign paper àtọ́pà àṣẹ, kán jọ torí tọlọ́run o, kán ṣíjú àánú wò wá o, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o.
Ó tẹ́ tó lè wá sọ́dọ̀ gómìnà ni pé kí wọ́n bá ń sọ baálẹ̀ yín di
Di ọba, bẹ́ẹ̀ ni, kán bá wa sọ baálẹ̀ wa di ọba.
Kí wọ́n má sì gbé ẹlòmíì wọlé.
Kán má gbé lómi ilé wa lórí o, kán má gbé lómi ilé wa lórí rárá. Àfẹ́ kán jọ, kán ṣàánú wa, kán ṣàánú àwọn ọmọ kékèké, kán ṣàánú àgbàlagbà, kán jọ, ọba la fẹ́.
Gbà wo ni baálẹ̀ yín jẹ?
Ó ti jẹ́, ó ti tójọ́ 3 báyìí nísìn. Adé lókun tá fẹ́.
Agbẹ́pẹ̀ wà ń court, kí ló gbé yín lọ sí court?
Torí pé a fẹ́ gba adé náà ni a fi wá sí court, torí pé a fẹ́ gba adé.
Wọn náà ti gbọ́ látẹnu ìyá wa, àtúnbẹ̀ ẹlòmíì sọ̀rọ̀. Nítorí wọ́n náà ń sọ náà ni pé kí gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, kó fún àwọn ní ọba, kó bá wọn sọ baálé àwọn, kó bá wọn sọ di ọba.
Ẹ̀ baálẹ̀ wa, kán bá wa sọ́dọ̀ ọba.
Àjà tóbi dáadáa, olùtí òtún Àjà náà ni wọ́n ti ní ọba aládé.
Bẹ́ẹ̀ ni, gbogbo olú tí ò tó wa.
Ẹ káàsán.
Adams.
Kí ló kọ yín mà?
Adams, ìyá olórí kí ló?
Olórí.
Olórí kí yín náà.
Olórí kílẹ̀ yín náà, olórí Àbíkàbí.
Olórí Àbẹ̀kẹ́lẹ̀ mi.
Olórí Àbẹ̀kẹ́lẹ̀ yín, òkè.
Ìyábọ̀ Ẹ̀sìn ló jẹ́.
Ìyábọ̀ Ẹ̀sìn
Ìlú Àjà yẹ jẹ́ kó ẹ bá wa ṣe kó dùn kó ní. Ìlú Àjà tó da tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbà tó Olúmẹ̀gbọ́n wọlé báyìí, gbogbo ó scatter ni. Àwọn ọmọ ọlọ́mọ tó yẹ kó gbọ́ràn tẹ́lẹ̀, wọ́n wá sọ wọ́n dẹni tí ò gbọ́ràn mọ́. Wọ́n wá jẹ́ pé ọmọ tó nílé, wọ́n wá sọ wọ́n di ọmọ àsòta tó yẹ pé wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, ń pa wọ́n dànù. Ẹ wá ṣàánú wa, kárí jẹ kárí mu. Gbàtà Adams ti wọlé báyìí, ọmọ tó da ni.
Ọmọ yẹn ti ń balẹ̀, Wọ́n ti ń fún wọn níṣẹ́,
Ó ti ń fún wọn ṣọ́, ti ń jẹun.
Ìyẹn baálẹ̀ yín tuntun.
Bẹ́ẹ̀ Ó ti ṣe dáadáa.
Baálẹ̀ wa tuntun yìí. Ó ti ṣe dáadáa sọmọdé àtàgbàlagbà wa.
Olúmẹ̀gbọ́n lọ́fẹ̀ẹ́ fi ṣe, ọbẹ̀ fi tákù wa ni. Ẹjọ́ àfi Olúmẹ̀gbọ́n, àfi Olúmẹ̀gbọ́n ní.
Ẹ ṣe mà. Wọ́n lè gbọ́ látẹnu ìyá wa, a fẹ́ bá ẹlòmíín sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Ọmọọba Adéníkẹ́ Olókunlá láti Olókunlá Chieftaincy Family ní ìlú Àjà. Chief Ismail Adéwálé Adélékè Adamson, àwọn ní baálẹ̀ 12 tí ó máa jẹ ní ìlú Àjà. Láti kínní dé orí 12 yìí, Ojúpọ́n àtògúnṣẹmọ nìkan ló ń jẹ baálẹ̀ ní ìlú Àjà. Àti 2003 dẹ̀ ni wọ́n ti fẹ́ impose Olúmẹ̀gbọ́n lé wa lórí. A ò fẹ́ mọ́ because látìgbà tí Chief Ismail Adéwálé Adélékè Adamson ti jẹ, ìfọ̀kànbalẹ̀ ti wà, ìlú tún túbà, ó ti ìlú túbà tẹ́lẹ̀ o, ìfọ̀kànbalẹ̀ wà tẹ́lẹ̀ bọ̀ nísìnyí ó ti wá lékún sí i. Inú gbogbo aráàlú àtàwọn tó jọmọ̀lù àtàwọn tó jàlejò, inú wa ń dùn lọ́tún, inú wa ń dùn lọ́sì. Kò sígbà, kò sí ìgbà, kò sí àsìkò tí a lè wọlé. Àwa ń gbọ́ pé Lagos State Government wọ́n fẹ́ impose Olúmẹ̀gbọ́n lé wa lórí, tó lè jẹ́ pé gbogbo àwọn èèyàn ló mọ̀ pé Olúmẹ̀gbọ́n family, Lagos Island ni wọ́n belong sí. 52 families nìkan ni ó wà ní Àjà tí kò dẹ̀ sí Olúmẹ̀gbọ́n nínú wọn àti ibi tó ti wáyé, tí kò dẹ̀ jẹ́ pé kò sí kankan bẹ̀. Ẹ fọwọ́ sí, ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ ti gbọ́ látẹnu.
Àtàwọn àyàwó.
Kí ló ta rí mílíọ̀nù?
Ẹ bèèrè lọ́wọ́ ọ̀gá wa.
Ẹ̀yin lẹ pè mí o, ẹ̀yin lẹ mo dúró, ẹ̀yin lẹ pè mí o. Kí ló ta rí mílíọ̀nù?
Ayọ̀ la wá bá rí báyìí.
A rí àwọn ará Àjà, ọmọ Àjà, wọ́n pọ̀, wọ́n pọ̀ rẹ̀rẹ̀, wọ́n pọ̀. Èmi ẹ̀ ní Monday ibi sẹ́yìn ló yẹ kẹ́ wà, kí ló gbé yín jáde?
Àdúpẹ́ fọlọ́run, àwa gbẹ̀tọ́ wa ni.
Àwa
gbadé.
Bí àwọn gbọ́ yín.
Ẹ̀bẹ̀ mi báwọn èèyàn.
Kí ló kọ́ yín lẹ́kùnrẹ́rẹ́?
Ẹ́ Orúkọ mi ni Lateef Tiamiyu.
Kí ló kọ́ yín lẹ́kùnrẹ́rẹ́? So láti Àtìlà látàjà.
Àró. Àtìlà. Bẹ́ẹ̀ ni.
So ẹlẹ́wàá gbẹ̀tọ̀ yín, ẹ̀tọ́ yín wò lẹ́fẹ́ gbà?
Ọmọ àgbẹ̀ Olúmẹ̀gbọ́n lé wa lórí ni o. Olúmẹ̀gbọ́n ò ṣọmọ, kò ń ṣọmọ Àjà.
Ń bọ̀ sà.
Ṣẹ́rí gọ́ọ̀mẹ̀ntì kan fún ara wọn, ó yẹ kó lọ sí Àjà, kó lọ wá traces Olúmẹ̀gbọ́n jáde kúrò bẹ́ẹ̀, kọ́ tẹ kọ́ ṣiṣẹ́ ibi iṣẹ́, kọ́ lọ wá traces Olúmẹ̀gbọ́n jáde ní Àjà. Ibi tó bá tọmọ́ bẹ̀, out of the 52 families, ibi tó bá tọmọ́ bẹ̀, á ṣe àmọ́ ibi tó tọmọ́ bẹ̀. Supervision tó fẹ́ ṣe fún ẹ kò dé wà ókè rárá. Àfi tí gọ́ọ̀mẹ̀ntì wá fẹ́ ṣe kálẹ̀ sájà ṣé tí ọ̀sà, etí ọ̀sà ní Àjà ní giant of etí ọ̀sà. So ẹ lè fẹ́ sẹ́ni ìgbà gbogbo di oúnjẹ Nàìjíríà yìí sìn, Àjà Àjà lè máa gbọ́ ìdí èyí sìn. So kọ́ bá a lọ, kọ́ bá a ṣe fact findings pé ibo ló tọmọ́ ń bẹ̀ o, ẹbí olótọmọ́ lájà, wọ́n tá à ń wá nìyẹn.
Sẹ́yìn gbọ́ pé ṣé ẹ ní evidence pé wọ́n fẹ́ gbẹ́ni ẹni lórí àbí rumour?
No, ṣe pé rumour, out of from rumour tó ní
Some little of element of truth máa wà mẹ́fẹ́.
Ṣe so àti ní ṣe sí wọn, gbogbo ẹsẹ̀ tó ń gbé kò ṣe sí. So ẹ mi ò ẹ wá ò fẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì àbá ṣe the rightful thing. Case wà ní court, wọ́n tún plan evil, wọ́n ti gbé junction lé wa lé everybody lórí, everybody hold on. Sí náà wọ́n tún yìí lọ perpetrate láti ṣe bad things pẹ̀lú wa ní Àjà. Ọlọ́run nígbà fún wọn.
Àmín, àmín, àmín. Sàlámù àlékún. Ẹ ará yìí náà láti Àjà, ẹ wá sí ilé ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú. Kí ló gbé yín jáde?
Bó ṣe sọ, ẹ̀tọ́ wa náà la wá gbà. Ẹ̀tọ́ wa, ọbaship wa kó gbé fún wa.
Sẹ́yìn gbọ́ pé wọ́n fẹ́ gbé agbẹ́ pé baálẹ̀ pẹ̀lẹ́ jẹ́ baálẹ̀ ní bóyá last year.
Ẹ aṣẹjẹ baálẹ̀ náà ni a fẹ́ kọ́ bá wa crown baálẹ̀ wa sí ọba.
Fún elevate wọn sí
ọba. So ta fẹ́ nìyẹn. Àná Olúmẹ̀gbọ́n dẹ̀kẹ̀rẹ̀ kò tán mọ́ wa láti gbogbo history wa, kò síbi tí Olúmẹ̀gbọ́n ti yọ ńbẹ̀, kò ní ilé, kò lẹ́bi. Ṣèbí téèyàn bá ṣàtọmọyàn wọn ni kò ní toilet wọn tó kéré jù. So ibi tó ti wá tọmọ Àjà ni ò tí ì wáyé wa. So kọjọ kọ́ má gbé nǹkan tó kọ́ má gbé nǹkan wa kọ́ má gbé nǹkan tó tọ́ sí wa, kọ́ má gbé fẹ́ lómi, torí Olúmẹ̀gbọ́n ó ti dà wá láàmú lájà. So ìdààmú yẹn ó tó gẹ́, àfẹ́ mọ́, àfẹ́ mọ́.
Àtìlà.
Owó gbẹ, owó gbẹ. Èèyàn méjì ò ń jàṣà. Èmi àtowó gbẹ ṣáàtì wa.
Ẹ mo ti lówó gbẹ. Ẹ Àtìlà ọ̀yá kájúlá náà sọ̀rọ̀.
Ìtorí adé wa la ṣe wá. Tá bá wo Àjà, gbogbo ìlú tó kéré jù létí ọ̀sà, gbogbo wọn ti gbadé. Àjà tó jẹ́ number one wọ́n ò fún lọ́ba. Àmọ́ ohun tá a ṣe, Olúmẹ̀gbọ́n ló pa ìyá mi, ló pa bàbá mi. Second one lọ́dẹ̀ tún gbé bọ̀ yìí, kó má bàa síjà la ṣe wá sí bíbá, kó má bàa síjà, kó má gbé Olúmẹ̀gbọ́n lé wa lórí. Olúmẹ̀gbọ́n ìṣọ́ máa já o. Kò sí family house Olúmẹ̀gbọ́n lájà o. Ìyẹn la fẹ́ o. Settlement la wá sí ṣe ń bíbá yìí o. Pé iṣẹ́ nìyẹn.
Náà lẹ ti gbọ́ yẹn, ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Àjà tó wà níbí ní lóko nítorí ipò ọba ìlú. A sì wá ń bí àti lọ ní ilé ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn ní Aláùsà. Òun náà ni àwọn ọmọ bíbí Àjà àtàwọn ará Àjà pàápàá tí wọ́n jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n pé àwọn fẹ́ kí baálé àwọn kó di ọba aládé, wọ́n má sì fi ẹlòmíì lé àwọn lórí gẹ́gẹ́ bí ọba. Ẹ ṣé, ẹ̀yin fẹ́ wa.
Ojú tó lé tẹlifíṣàn lóde.
Ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá o wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.